Pẹ̀lú bí àwọn olóṣèlú alátakò, ìyẹn àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n ń pè ní opposition leaders, bí wọ́n ṣe ti ń kóra wọn jọ láti gbàjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ pé ọjọ́rú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ kejì nínú oṣù kejì ọdún yìí, the 2nd of July 2025, òun ni wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC láti gbàjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027. Níṣe ni ọ̀pọ̀ àwọn èèyàn ń wò pé ibo gan ni igbákejì ààrẹ àná, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, níbo ló máa fèsì lórí ọ̀rọ̀ yìí, nígbà tí wọ́n rí àwọn ọmọlẹ́yìn Buhari táwọn náà wàá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC tán ní bí Tinubu ṣe ń ṣèjọba àti bó ṣe ń darí Nàìjíríà kò dùn mọ́ àwọn nù, tó sì jẹ́ pé ọ̀pọ̀ èèyàn lọ́rọ̀ Ọ̀ṣínbàjò ló máa ń rú lójú, nítorí pé wọn ò rí nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tó jẹ́ ọmọ ẹgbẹ́ wọn rí kó lọ pàdé tàbí bá wọn ṣe ohunkóhun mọ́. Bẹ́ẹ̀ ni wọn ò rí nínú àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, tó sì jẹ́ pé lọ́jọ́ Ọjọ́rùú ti ṣe Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tá a wà yìí tí wọ́n tún ṣèpàdé tí wọ́n ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC, kò sẹ́ni tó tó rí Ọ̀ṣínbàjò níbẹ̀. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé wọ́n ti ń kà sí Ọ̀ṣínbàjò náà lábẹ́lẹ̀ gbogbo àtìlẹ́yìn tí ó bá lè ní ẹni kó ṣe fún àwọn láti rí i pé wọ́n gbàjọba kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé lára àwọn tí ó ti kàn sí Ọ̀ṣínbàjò nínú àwọn alátakò tó ń sáré kiri láti gba ìjọba kúrò lọ́wọ́ Tinubu, ó ní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ mínísítà àná fọ́rọ̀ ààbò nílùú, ìyẹn Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá. Òun gan ìlà gbọ́ pé ó ń kàn sí Ọ̀ṣínbàjò wípé àwọn fẹ́ kó fún ẹgbẹ́ ADC náà ní àtìlẹ́yìn lábẹ́lẹ̀, bí ò bá tiẹ̀ lè gbé sójú níta gbangba, nítorí ipò ẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí igbákejì ààrẹ àná àti bó tún ṣe súnmọ́ Tinubu. Ẹ sì rántí wípé Arẹ́gbẹ́ṣọlá àti Tinubu wọn padà súnmọ́ra wọn lásìkò tí wọ́n jọ ṣèjọba nínú ọ̀dọ̀ Buhari. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé lásìkò tí Ọ̀ṣínbàjò tó lòun fẹ́ jẹ́rìí du ipò ààrẹ láti tako Tinubu, ìyẹn lásìkò ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC, a gbọ́ pé Arẹ́gbẹ́ṣọlá òun gan ni ló ṣíwájú ogun fún Ọ̀ṣínbàjò pòun ló gbọ́dọ̀ gba tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú APC, èyí tí wọ́n ló dùn Tinubu àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ wípé Arẹ́gbẹ́ṣọlá ni ló tó ló ń gbó Ọ̀ṣínbàjò láyà lẹ́yìn. Eléyìí la sì gbọ́ pé ó jẹ́ kí Ọ̀ṣínbàjò àti Arẹ́gbẹ́ṣọlá kan súnmọ́ra wọn. Ṣùgbọ́n ṣá o, tó ti wá fojú hàn tí àwọn olóṣèlú ńláńlá láti ẹgbẹ́ òṣèlú APC àti káàkiri ẹgbẹ́ òṣèlú tó ti ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC báyìí, táwọn èèyàn sì ń bẹ̀rẹ̀ pé ibo ni Ọ̀ṣínbàjò fẹ́ fì sí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé wọ́n ti ń kà sóhun náà o, Arẹ́gbẹ́ṣọlá pàápàá ló sì ń kàn sí, ṣùgbọ́n tí Ọ̀ṣínbàjò kò tí ì fún wọn lésì tàbí sọ ibi tó ń lọ dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí.